Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúgbò gbogbo ẹ̀yin fẹ́ràn ìfẹ̀tà àwọn kan tàbí tẹ̀mí wo ní fọ́ etí ẹ̀ ń gbowó nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan la rí tó ṣẹlẹ̀ ní àná ní ládùúgbò kan nìbàdàn, ní Àpẹtẹ nílùú Ìbàdàn. Mo wá pe gbogbo ayé sí fídíò yìí torí pé nǹkan bẹ́ẹ̀ ò ṣẹ̀ máa ṣẹlẹ̀ tí wọ́n sì ń dọwọ́ bò ó, àti pé gbogbo àwọn tó wá jẹ́ gbogbo àwọn táwa rí bíi ọ̀rẹ́ aráàlú fanatics ni wọ́n, ìjẹ̀sìn náà jà. Táyé pé ẹnìkan onírédíò kan fanatics ni, ìjẹ̀sìn ló ń jà. Gbogbo àwọn àfáà, àwọn àfáà kan kìnìkan kìnìkan, ìjẹ̀sìn ni wọ́n ń jà, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò lè kò létí yẹn dáadáa. Ẹ máa play fídíò ẹlẹ́yà tí àáfàá ọkọ rẹ̀ lù, ẹgbọ́n tẹ́lẹ̀ yà wí, màá ṣe ṣàlàyé ohun tí mo fẹ́ mú jáde lórí ẹ̀ gangan, ohun tí mo fẹ́ mú jáde lórí ẹ̀ gangan. Tágbé òótọ́, ẹ̀yin iléeṣẹ́ bíi Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin bíi àjàfọ́tọ̀ ọmọnìyàn, ẹ̀yin àáfàá tẹ́ ìdílé jọ́ sí tó yẹ pé wọ́n fọ́gi mẹ́lẹ́yà lórí sẹ́yìn, táyé òótọ́ kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń jà fún, táyé pé humanity sọ pé ìlànà humanity lẹ́ ń jà fún tí ì sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹgbẹ́ jáde sílẹ̀ yìí náà, ẹ bá mi wo fídíò ẹlẹ́yà àtẹfọ́gìmọ́ ẹlẹ́yà àti tẹ́sẹ̀ ń gbò tí wọ́n lù bí kúkú, ẹ bá mi wo fídíò yẹn.
Àáfàá lòlúyàwó wọn báyìí o. Àáfàá ní o.
La Hawla TV.
Ẹ wò wúmà yẹn ní stroke, ara wọn ṣẹ̀ ń yá ni. Gbogbo ọwọ́ tí gbogbo stroke ti mú wọn, wọ́n tún ti kàn. Àáfàá ti lù wọ́n o. Wọ́n ṣe lùyàlé wọn tó fi kú rèé o. Wọ́n tún ti ń lu eléèkó gbọ́dọ̀ kú ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú Orúkọ ni o lápẹtẹ.
La Hawla TV.
Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kélé yìí náà tún kú o. Ẹ ràn wá lọ́wọ́ o. Àáfàá ní o. Àáfàá ló ní ẹlẹ́yà báyìí o. Àáfàá ní gbogbo ojú ẹlẹ́yà ti pàdé o. Ojú ò là o. Ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́ o. Gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ la 100 pé káwọn ọmọ àwọn fi jẹun ₦800. Làáfàá mọ̀lù ìyàwó wọn báyìí o.
Ẹni pé láàárọ̀ mo jí ní before kí n tó jí láàárọ̀ yìí ìjàjí. Àfáà pè mí pé òun fẹ́ bá mi sùn. Ó dẹ̀ kò yé pé ó rẹ̀ mí pé kò sí ààyè. Ẹ̀yìn ìgbà náà dẹ̀ ni mo béèrè owó oúnjẹ lọ́wọ́ rẹ̀. Ó ní kò sówó. Mo dẹ̀ tún ṣe tán pé àṣé ọkọ kí n bá ṣeré pa o. Mo gbé báàgì rẹ̀ pé kí n mú owó. Mo ṣíwó nínú báàgì, mo bá ₦800 bẹ́ẹ̀. ₦800 ló mú mi ló lọ́ mi lápá. Ló sì mọ́ ní òkè ló ń fọ́ mi ní kùkù lórí. Ẹ̀yìn ìgbà náà ló fi gídígbò ló fi sí ojú mi báyìí o.
Ó ti dáa fún un, ó dáa, ó dáa gan ni. Ẹ wojú. Ó dáa, ó dáa fún un. Báwo ló ṣe fẹ́ ríran? Ẹ tiẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ olùfẹ́ wa, òun lẹ̀ ń wò yìí. Ní tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní àdúgbò Apẹtẹ nílùú Ìbàdàn ni. Àáfàá ó ti wà tẹ́lẹ̀ pé ẹlẹ́yà yìí ara rẹ̀ ò yá tí ó gbádùn. According to tẹ́lẹ̀yà yìí sọ, ó lóun ti ní stroke rí, ipò òun sẹ̀ ń gbádùn bọ̀ ni. Ó sì jẹ́ ká mọ̀ pé àáfàá yìí fóun lówó oúnjẹ. Níjọ́ tí ìjọ́ mi òun yóò fóun lówó, ìgbà míì yóò dà gidi kò ní fóun lówó oúnjẹ. Ó wá di ilẹ̀ wa mọ́. Àáfàá ẹlẹ́yà wa béèrè, àáfàá wa ní ẹlẹ́yà ẹjẹ́ ajarun pa ibi káwọn ò bára àwọn sùn. Ẹlẹ́yà náà sọ, ẹlẹ́yà wa sọ pé ó rí òun, òun ò gbádùn, òkè àti pé pàápàá ebi ń pa òun. Àáfàá wa bò ó wá di àsìkò tí ẹlẹ́yà fẹ́ lọ gbowó oúnjẹ. Ẹlẹ́yà wa lọ mú ₦800 nínú pọ́ọ̀sì ẹ̀ ibi kó wọn ò fi jẹun. Lọ́wọ́ dàbí ẹni pé ẹlẹ́yà náà ti mọ̀ pé bóun bá kú béèrè lọ́wọ́ rẹ̀ kò ní fóun, nítorí wípé ó ti sọ fẹ́lẹ́ aláàárọ̀ pé òun fẹ́ bá ẹlẹ́yà sùn, tẹ́lẹ̀ lóhun ò gbà. Ẹlẹ́yà ti mọ̀ pé tóun bá bulẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ kò ní bóun, kò ní fóun. Ẹlẹ́yà wa lọ mú ₦800 nínú pọ́ọ̀sì ẹ̀. Kẹ́lẹ́ tá a fà rí ẹlẹ́yà báyìí, ó lu ẹlẹ́yà ibi kúkú bí yíyẹ, ó lù tí gbogbo ojú ẹ̀ wú.
Ó lù tó gba ẹ̀jẹ̀ lára rẹ̀. Ẹ wá gbọ́nú tábìlì tí wọ́n ṣe fẹ́lẹ́yà yẹn, ẹgbọ́n táwọn tó wà mẹ́yẹn sọ, wọ́n ń jẹ́ ká mọ̀ pé ó ti kọ́kọ́ fẹ́ ẹnìkan náà tẹ́lẹ̀, ó ti kọ́kọ́ fẹ́ lẹ́yà kan náà tẹ́lẹ̀ tó sì lù pa. Nínú tán sọ yẹn, wọ́n ló ti kọ́kọ́ fẹ́ nìkan tẹ́lẹ̀ pé bó ṣe fi lùlù fẹ́ pa èyí náà lórí nìyẹn. Ohun tí mo wá sọ rèé, tẹ́ ẹ bá rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìṣẹ̀yìn pé abẹ́ ọdún tó kọjá náà ni, tí wọ́n ní ẹlẹ́yà àti pásítọ̀ tán lọ mú ẹlẹ́yà, tán lọ kọ̀stúmù, tán lọ fọ́lẹ́yà ní kọ̀stúmù nísẹ̀yìn, tán fẹ́lẹ́yà ní kọ̀stúmù, tán ṣe tẹni kó ṣe bí ẹni tó ti dákú, kó ṣe bí ẹni tí wọ́n ti kó pé kẹ́lẹ́yà owó rí bí ẹni tán ti fọ́ nǹkan mọ́ lórí. Oríyọmí jáde, ó wá sórí mídíà, ó níṣẹ́ rí ẹ gbogbo ẹ̀yin àáfà ayé ẹ má dá sí o, gbogbo ẹ̀yin pásítọ̀ ayé ẹ má dá sí o, pásítọ̀ eléyìí báyìí lójú jẹ́ ni o, gbogbo ẹ̀yin pásítọ̀ ayé ẹ má dá sí o, pásítọ̀ eléyìí báyìí lójú jẹ́ ni o, bó pásítọ̀ kèé lè sọ̀rọ̀ ẹ̀sìn o, pásítọ̀ ó lọ fọ́gi mẹ́lẹ́yà lórí ni o, ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn o, ọ̀rọ̀ humanity ni o, ní tí ò dá ò dá o. Eléyìí ló ṣẹlẹ̀ yìí. Ó dà pé kò sí pé òwúrọ̀ ọkọ̀ Oríyọmí kò jẹ́ wọ́n ráyè lọ́bẹ̀. Humanity náà jà fún jọ́sí. Nígbà wọn ní pásítọ̀ fọ́gi mẹ́lẹ́yà lórí, tẹ́lẹ̀ àpítẹ́ mẹ́rin pásítọ̀ fọ́gi mọ́ lórí, humanity láwọn jà fún jọ́sí, ó yẹ kó tó lọ jà fún lórí àáfà tó fẹ́ lọ lẹ́yà apá yìí o. Tẹ̀ pé humanity ni wọ́n sọ pé àwọn jà fún jọ́ yẹn, wọ́n ní kè sọ̀rọ̀ ẹ̀sìn làwọn jà fún o, ipe humanity làwọn jà fún o, ẹ̀yin Christian ẹ mọ̀ dá sí o. Irú eléyìí náà tábí kèsì pé ẹ fẹ́ fi èyí tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn bá pásítọ̀ ló kọjẹ́, tí èyí pé ẹ fẹ́ fi jìjẹ ẹ̀sìn pé fanatics ni, tí èyí ṣe wípé ẹ fẹ́ fi dójú ti Kristẹni, tẹ̀sán gbé wá sórí mídíà, tẹ̀sán pé gbogbo ìjọba sí eléyìí náà, ẹ gbúdọ̀ gbé wá sórí mídíà yín, kẹ́ẹ̀kọ́ ìjọba sí eléyìí náà, kẹ́ẹ̀kọ́ ìjọba sí ọkọ rẹ̀ kó má pa bó ṣe pàyàwó àkọ́kọ́, kó má fi lùlù lé lọ bóyá fi lùlù lé yàwó àkọ́kọ́ lọ. Ẹ gbúdọ̀ dé sí táyé pẹ́ ìbàjẹ́ fanatics tó tọ́ o, táwọn èèyàn pè yín o, ẹ kẹ́ ti dìde sílẹ̀ náà, torí pé mo mọ̀ táyé pé Christian kẹlẹ́gbẹ́ ẹlẹ́kejì àbí Christian kẹlẹ́gbẹ́ wà ní compound ló lu ẹlẹ́yà yìí ni, Oríyọmí ò ti débẹ̀, wọ́n ó ti ní ẹ̀yin Christian ayé ẹ má dá sí o, ẹ má dá sí o, ẹ má dá sí o. Tòótọ́ lèmi ń sọ, tí olójú ẹlòmínì sì wọ́n sọ pé kíni eléyìí wọ́n tí wọ́n sọ pé kíni ta lọ́lọ́run sá àtòríyọmí sá, eléyìí tún ṣe koríyọmí. Sẹ́wọ̀n pé èmi gbogbo ọ̀rọ̀ tẹ́ bá kú ṣe sẹ́yìn mi ò ní gbàgbé mímọ̀ rẹ́ yín létí. Gbogbo ẹ̀yin dìgbòlúgí mùsùlùmí yòókù tẹ́ kóra yín jọ yẹn, tẹ́ wá sí sẹ́yìn, tẹ́ wá gbìjà sílámù, ipe wọ́n fọgi mẹ́lẹ̀ yín lórí bí irọ́ bí irọ́. Ẹ̀yin àwọn yín náà à ń retí ẹ̀yin náà kẹ́ tún wá sí Ìbàdàn báyìí, kẹ́ wá àrẹ́sìtì àáfàá náà. Tẹ́ bá rántí pásítọ̀ tá à ń sọ yìí, ó lo bí ọjọ́ mélòó tiẹ̀ in tó lò, wọ́n gbé láti Yàgàn kú, wọ́n padà lọ já sẹ́wọ̀n kó tó di pé kóòtù wá fún bẹ́ẹ̀lì ní pásítọ̀ yìí. Irú ìjà ìgbésẹ̀ tẹ́ ẹ gbé níjọ́ sí níjọ́ tí pásítọ̀ fọ́gi mọ́, tẹ́ ní pásítọ̀ fọ́gi mẹ́lẹ́yà lórí, tẹ́ ẹ dá sí níjọ́ tí ẹ dá sọ̀rọ̀ two fighting, bí ẹni pẹ́ nìkan jókòó wọ́n sì lọ lù mọ́lẹ̀, sẹ́yìn pé ọ̀rọ̀ di ijọ́ sí yẹn two fighting ni. Ṣùgbọ́n gbàtẹ́yìn ó sọ ẹ sọ bí ẹni pẹ́lẹ́ àjókòó sílé ilé, pásítọ̀ sì lọ lù, ó sì lọ ń lù. Ìjà tẹ́ ẹ dá sí yìí náà nídàá àbòsí tẹ́ ẹ dá sí yìí jọ́ sí, ẹ gbọ́dọ̀ dá sí lẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tẹ́ kúra yín wá láti Ìlọrin ní o, ẹ èmi ṣèyí kẹ̀kẹ́ nìkan kìnìkan, ẹ wọ́n náà fọ́gi bẹ́lẹ̀ lórí, ẹ gbọ́dọ̀ sí justification lórí ẹlẹ́yìn náà. Àbí ṣé tó bá jọkọ rẹ̀ ní sọ́ni ó pa ni, sọ́ni ó pa ni. Tí ò bá ti wá, tẹ́ ẹ bá ti wá lè ṣe justification lórí eléyìí, a jẹ́ pé èyí tí Kùránì yín sọ bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ rí. Ẹ pé tí wọ́n kọ́ nu Kùránì yín bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ rí. Ní Kùránì chapter 4 verse 34 tí Kùránì sọ wípé àwọn obìnrin yín tí wọ́n ti sẹ̀yìn, ẹ má sùn mọ́ wọn, tẹ́ àtàkẹ́ sí wọn, tẹ́ àtàkẹ́ sí wọn tán, tó bá ti wá yá ẹ wá padà lù wọ́n. Ó wà ní Kùránì chapter 4 verse 34 bẹ́ẹ̀ pé kẹ́ ẹ padà lù wọ́n.
Ṣùgbọ́n táwọn afáàtí wà nílẹ̀ Yorùbá ti fẹ́ sọ fún nìyẹn, lílù tánà bí sọ ń bẹ̀ yẹn, ó ní kẹrẹ amúgàgọ́ wọ̀ báyìí. Ànábì ní kẹrẹ amúgàgọ́ wọ̀ báyìí, kẹrẹ àfi nà wọ́n níbi ẹsẹ̀ àbí ibi etí aṣọ. Ewu àwọn yóò gbé àwọn wèrè èyàn ní àlùyàn ń wá ní ẹ mọ wá gàgọ́ wọ̀, ó fẹ́ bá a ṣeré pa ni ẹ láìsẹ̀ ní ẹ fẹ́ bá a ṣeré pa owó ẹni tó ti fonu dùn ọ́ tẹ́lẹ̀ tó ti bójú fún tí ó gbọ́. Ànábì wà ní olù wá gàgọ́ wọ̀ ẹ gàgọ́ wọ̀ báyìí láfi lè ṣé ẹ fẹ́ máa act fíìmù ni. Olè ilé mi pé gbogbo ayé sí nìsín wípé ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dì tó wáyé pé kìí ṣe ọkọ rẹ̀ lólù, táyé pé ẹlẹ́sìn kejì ni àbí kó jẹ́ bí ó ń ṣẹ̀sìn kan lólù, mo ti gborí mídíà kan ànígbádùn mọ́ lórí Yomi ọ̀dà sílẹ̀ iná torí ìtẹ́ ẹ̀dá sí jọ́sí sẹ́yìn ló wà tẹ́ ẹ gbéra lọ sẹ́yìn pẹ̀lẹ́ lórí pẹ́fẹ́ gbèsè àsìlámù eléyìí tó àwọn àbádàn gbìmú yín lápẹ́tẹ́ ẹ gbọ́dọ̀ dà sóun náà o. Gbogbo ayé mùsùlùmí tẹ́ ẹ wo kìbí ẹ̀rọ lọ́gì wípé wọ́n fọ́gi mọ́ pásítọ̀ fọ́gi mẹ́lẹ́yà lórí ẹ dà sílẹ̀ iná táyì dá sílẹ̀ alábòsí gbogbo yín, táyì dá sílẹ̀ yìí o alábòsí gbogbo yín, ojú òní tiwa o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá gbé jáde yìí oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ni the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee ó máa lò ó, dẹ̀ ó ní ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ́ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́ tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, a máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ Gani lára rárá ni oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́, wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.